أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo àyè tẹ́ ti ń gbọ́ wa àti ní dédé àsìkò tí ẹ̀ ń gbọ́ wa yìí. Káàbọ̀ sí orí ètò yín, orí ètò wa ní Qasasul Qur'an al-Karim àbí Qisasul Qur'an al-Karim, ibi tá a ti máa gbéyẹ̀wò àwọn ìtàn èyí tí ó wáyé nínú Al-Qur'an al-Karim, èyí tí Qur'an tó kọ́ lẹ̀ fún wa. Èyí tá a máa sọ lónìí òun nípa bí àwọn Quraysh, bí àwọn náà ti ṣe kọ́ Kaaba. Sàn pé ìta sọ kányìn òun ni bí Ibrahim alayhi salam àti Ismail ọmọ rẹ̀ náà alayhima assalam, bí àwọn méjì ṣe kí ni contribution tiwọn lórí mímọ̀ Kaaba. Àti sọ pé Kaaba ti wà ní mímọ̀ tẹ́lẹ̀, wọ́n ṣe rọ́ fún al-qawaid ni. So àwọn Quraishi náà ó láì contribution táwọn náà dá sí, tó yẹ pé nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìtàn Kaaba, wọ́n máa sọ ìpele ìpele and kò sí big deal nínú yẹn. So ó ní báwọn lápèjúwe ilé, ó dàbí ilé tẹ́nì kọ̀ọ̀kan wa náà ń gbé náà ni. Táà ní òkè ìyá alágbájá àbí bàbá alágbájá ló kọ́kọ́ kọ́, ìgbà tí ó tún di orí àwọn kan táwọn báyìí náà tó ń gbé bẹ́ẹ̀, àwọn náà tó ń bóyá lápèjúwe wọ́n ṣe ceiling sí i. Ìgbà tó tún di orí àwọn alágbájá, àwọn alágbájá ni wọ́n kùn ún. Ẹ mọ̀ stages. And tá bá fẹ́ sọ̀rọ̀ nípa ilé yẹn, àfi ká sọ gbogbo róòlù kọ̀ọ̀kan téèyàn kọ̀ọ̀kan náà play. Òun ló jẹ́ pé a máa sọ ti tàwọn Kùráìṣì náà lẹ́yìn ìgbà tí Ibrahim kọ́ tán, àwọn Kùráìṣì náà bó làwọn náà ṣe kọ́ Kaaba. Wọ́n ní wọ́n kọ́ yẹn nígbà wo? Ní ìgbà tó gùn dáadáa ní àárín Ibrahim sí Kùráìṣì tó bá nǹkan tó wà láàrin ọdún tó wà láàrin wọn ó gùn dáadáa. So wọ́n ní ìgbà tí mímọ̀ táwọn Kùráìṣì wà mọ Kaaba, ìgbà tó wáyé sí yẹn, ìgbà yẹn síwájú kí Ọlọ́run ọba tó sọ ànábì lánàbì ni sallallahu alayhi wa sallam, kò tí ì di ànábì nígbà yẹn. Wọ́n ló jẹ́ ọmọ 35 years. So a mọ̀ pé ó pé 40 years iná ni Ọlọ́run ọba sọ di ànábì, tí túmọ̀ sí pé síwájú kó tó di prophet, before his prophethood with 5 years. So síwájú káwọn sallallahu alayhi wa sallam kó tó di ànábì, ọdún 5 before ìgbà yẹn iná ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n nípa Ànábì sallallahu alayhi wa sallam, òun náà wọ́n jọ gbé òkúta ni, wọ́n jọ gbé kíni, wọ́n jọ gbé òkúta pẹ̀lú àwọn Quraysh. Ànábì dẹ̀ ní 35 years nígbà yẹn. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá. So daiman ila yawmiddin. So kó máa lọ bá Ànábì sallallahu alayhi wa sallam títí di ọjọ́ ẹ̀san, ọjọ́ alkiyama. Wọ́n láfa wa Muhammad bin Ishaq bin Yasar nínú sírọ̀ wọn, wọ́n jẹ́ yọ pé nígbà tí Ànábì sallallahu alayhi wa sallam tánàbí ríìchì 35 of age nínú ọjọ́ orí wọn, Ànábì sallallahu alaihi wasallam, wọ́n láwọn Quraysh àwọn náà tún kó jọ, àwọn náà wò pé àwọn fẹ́ tún Kaaba kọ́, wọ́n fẹ́ renovate Kaaba. So wọ́n ní ó dẹ̀ wù wọ́n, kíní yẹn wà lẹ́mìí wọn gan, ẹ mọ̀ kó ti di nǹkan tó jẹ́ pé bí yẹn bá jókòó òun ni yóò máa rò, bí yẹn bá dúró òun ni yóò máa rò, bí yẹn bá sùn gan yóò tún máa fi lálàá. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ti kún wọn lẹ́mìí pé ah, Kaaba yìí tó jẹ́ ogún àjogúnbá wa, àwa náà fẹ́ ṣe nǹkan kan sí i. Bẹ́ẹ̀ ni bákan náà wọ́n fẹ́ ṣàkọ́fà rẹ̀, wọ́n fẹ́ fi ceiling sí i. Ẹgbẹ́ nígbà tí ń sọ náà, mo ní tí yẹn bá kọ́lé àwọn mẹ́ni ó ṣe, àwọn mẹ́ni ó ṣe, àwọn mẹ́ni, wọ́n láwọn fẹ́ fi ceiling sí i. Àmọ́ ẹ̀rù ń bà wọ́n, ẹ̀tígẹ́tì, ẹ̀rù ń bà wọ́n pé wọn ò fẹ́ wo. Wọ́n wá wà láàrin méjì, wọ́n wà láàrin ṣe àti má ṣe. So méjèèjì yẹn ó wà ní ọ̀run kínní wọn, torí pé bó ṣe wà tẹ́lẹ̀ ni pé Kaaba wọ́n mọ̀, ó mọ ẹ̀mọ̀ bí ìgbà tí yẹn bá mọlé tó wá dé bí bóyá ted lápẹjù bẹ́ẹ̀ ṣe máa táwọn oní kíkọ́lé ṣe máa ń sọ tí wọ́n ló ti dé bí linted yẹn, wọ́n ní bó ṣe wà nìyẹn. Wọ́n fẹ́ jó ga sí sókè kí wọ́n dẹ̀ ṣe wọ́n fẹ́ ṣàkọ́fà rẹ̀, àrọ́dù rọ́fàá wọ́tẹ́síkìfàá, wọ́n fẹ́ gbé ga sí kó tún ga sókè díẹ̀ sí kí wọ́n dẹ̀ ṣe ceiling sí, yàní kí wọ́n ṣe páànù sí, kó má jẹ́ pé nǹkan tí ó máa wo sánmà direct. Wọ́n ní nǹkan tí ó dẹ̀ tún ṣẹlẹ̀ níbẹ̀ nínú nǹkan tó tún wá gbé wọn tí wọ́n ṣàfihàn àwọn fẹ́ tún Kaaba náà ṣe, àwọn fẹ́ renovate rẹ̀. Wọ́n nípa àwọn kan wọ́n jí council Kaaba ẹtígẹ́tì. So ó ní bí nǹkan tá a lè pè ní bóyá bí portfolio nínú Kaaba, Wọ́n ní wọ́n jí i. So tó ti jẹ́ pé ó wà nínú, torí bírù kan bẹ́ẹ̀ nínú jawfil Kaaba, ó wà ń bẹ, kànga kan wà nínú Kaaba yẹn, wọ́n ní wọ́n jí i. Wa kana alladhi wujida indahu al-kanz Duwaik mawla Bani Malih bin Amr bin Khuza'a. So ẹni tí wọ́n wá rí bí portfolio kanzu yẹn tí wọ́n gbé sínú Kaaba, ẹni tí wọ́n rí lọ́dọ̀ rẹ̀, òun lẹni tí wọ́n ń pè ní maula, ẹni yẹn tí wọ́n dákọ rẹ̀ ní, ó kọ rẹ̀ kò sàǹfààní fún wa, wọ́n sàrí ó kọ rẹ̀ ní Duwaik, Duwaik ló kọ rẹ̀. So àwọn Kùrẹ́ṣì nígbà yẹn tí wọ́n gba ẹni yẹn mú tán padà rí mú, wọ́n ní wọ́n gé ọwọ́ rẹ̀. Wọ́n ní àmọ́ àwọn èèyàn kan wá ń wò pé no, kìí ṣe Duwaik ni ó ló mú, báwọn kan ni wọ́n jí, wọ́n á gbé sọ́dọ̀ Duwaik. So wọ́n sà sọ oríṣiríṣi bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ ní ẹ, wọ́n kàn ń gé kéékèèké ni o. So àwọn láàrin ìgbà yẹn wọ́n á wò pé ah, ẹ jẹ́ á ṣe kinní yẹn kí security òun kó tún lè nípọn dáadáa káwọn ṣe é, torí pé ilé tí ò bá ní páànù, bí kódà bí wọ́n bá tilẹ̀kùn rẹ̀, wọ́n sì lè fo ibẹ̀, wọ́n lè fo kí wọ́n fo àtórí orí ara gànà kí wọ́n gbà wọ inú ibẹ̀, pàápàá jùlọ tàṣẹ tó ní pé kò tún ga dáadáa yìí. So àti gùn àti fo ìgànná wọlé ó rọrùn dáadáa. Wọ́n wá níbẹ̀ ni ní láàrin ìgbà yẹn náà, odò, ẹ mọ̀ pé àwọn tí wọ́n bá ń ti nígbà yẹn, láyé ìgbà yẹn, tí wọ́n bá fẹ́ travel, wọ́n fẹ́ ṣèrìn àjò ní ọkọ̀ ojú omi àsẹ̀fínà, òun náà ni wọ́n máa ń gbé, ní wọ́n máa fi ń ṣe lílọ bíbọ̀ wọn. So wọ́n ní odò, Ọlọ́run ní kí ọkọ̀ ojú omi kan kójú odò ó dànù sí àyè tí ń jẹ́ Jẹ́dà nísìn, wọ́n ló dànù síbẹ̀. Odò yẹn àbí sẹ̀fínà yẹn, ọkọ̀ ojú omi kan, ìṣẹ̀lẹ̀ odò, ìṣẹ̀lẹ̀ ńlá bí odò, wọ́n ló da ọkọ̀ kan nù. Ọkọ̀ yẹn ọkùnrin kan ló ní nínú àwọn tùjárì Rome, ó ti yé, nínú àwọn tá a lè pè ní àwọn businessmen ní Rome. So ọkọ̀ ojú omi ìgbà tí odò ti dànù wì tó dànù sẹ́gbẹ́ kan, wọ́n ní ó ti bẹ̀rẹ̀ sí ní fọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, tọkùnrin yẹn tó fi ní no, òun ò kò ní di ẹ̀mọ́ ẹ̀mà ìgbà tí ó ṣe pé kì í ṣe nǹkan ẹyọ kan rẹ̀, òun ló dẹ̀ tahatomat sẹ̀fínà ló ti fọ́ yìí. Bígbà tí ọkọ̀ náà bá lásídẹ̀ǹtì ní kọ́lọ́n kó sàlámà àti gbogbo wa náà kúrò níbi ilé ń jó olè ń jà, Ọlọ́run kó fi ṣe ẹ̀sọ́ wa. So wọ́n lọ́jọ́ ọkọ̀ yẹn, ọkọ̀ ojú omi yẹn tahatomat, ó ti fọ́ pẹ́lẹpẹ́lẹ. So àwọn ṣùgbọ́n ẹ̀ kí là ń kókọ rẹ̀, àwọn Quraysh, ibi ọkọ̀ ojú omi yẹn ìgbà tó jẹ́ pé ó ti wà ńlẹ̀, ó dẹ̀ ti wà abandoned, kò sẹ́ni kankan tí ó claim rẹ̀ pé òun lòun ní mọ́. Fún ìdí eléyìí wọ́n lọ mú khashab, ẹ mọ̀ pé nǹkan tó máa fi ń ṣe ọkọ̀ ojú omi pákó náà ni, wọ́n á lọ mú pákó bí ọkọ̀ ojú omi yẹn, wọ́n lọ kó, wọ́n prepare rẹ̀ láti pé òun làwọn fẹ́ fi kan páànù òkè Kaaba. Wọ́n á lọ́kùnrin kan wá ń bẹ tó jẹ́ ará ọkùnrin Kiptiyun, ìran Kiptu lòun, tóun jẹ́ Najjar, ó jẹ́ kápẹ́ńtà, ń bẹ ní Maka nígbà yẹn. Ó dẹ̀ ti rẹ́dì pé ókè òun ó bá wọn ṣe ẹ̀tìgẹ́ẹ̀tì, ó ní òun ó bá wọn kan òkè Kaaba yẹn. Nígbà yẹn náà wọ́n léjò kan ń bẹ, ejò kan ó wà nínú bíírù Kaaba, torí pé a ní nínú Kaaba a ní kànga kan wà ń bẹ nínú Kaaba báyìí, kànga kan bẹ ń bẹ. Wọ́n á léjò kan ó máa ń jáde nínú Kaaba. Ẹ mọ̀ pé a ní nǹkan ò ní kọ́fà lórí, kò ní páànù, kò ní sílìn. So ejò kan máa ń jáde láti inú kànga tó wà nínú Kaaba yẹn. So ejò yẹn hayyatun takhruju min bi'ri Kaaba allati kanat tutrahu fiha ma yuhda laha kulla yawm. So ejò yẹn gbogbo inú Kaaba yẹn náà ni gbogbo àwọn yẹn mọ̀ níjọ́hun tí ò tí ì sí gbogbo ó kálukú náà kàn ń ṣe bó wá ṣe wù náà ni, yàní nǹkan tí ó bá wò pé tẹ́mi rẹ̀ bá ní ó ṣe, wọ́n láwọn èèyàn máa ń da, wọ́n máa ń fún láwọn ẹ̀bùn ẹ̀mọ̀ bí àdáyẹ lómi wò pé nǹkan tó wọ́n fi ṣe ìtẹ̀síwájú pẹ́pẹ́ ń fúrú sọ níwájú Ọlọ́run nìyẹn. Wọ́n máa ju àwọn nǹkan sínú odò náà, wọ́n máa ju sí ibi odò náà, ẹtíkẹ́ẹ̀tì. So ejò yẹn ìgbà tó ti mọ̀ pé àwọn èèyàn máa ń ju nǹkan, ẹni tí ó ju gbogbo nǹkan oríṣiríṣi nǹkan gẹ́gẹ́ bí wọ́n ṣe túlẹ̀ síbẹ̀ yẹn, gbogbo àwọn nǹkan tí ó máa jẹ́ bíi pé ẹ mọ̀ pé àwọn míì náà ó sì tún irú àwọn mentality yẹn ó sì tún ṣẹ́kù láwọn àwùjọ wa. Tó pẹ́ lómi wọ́n lè tún pé ah, ejò tó wà níbi Kaaba wọn tún sọ di Àbàmì ejò, wọ́n tún sọ di àpèsìn ejò táwọn mi ò tún máa wò pé ah, òun gan ó lẹ́tọ̀ọ́ káwọn máa sìn. Wọ́n sọ di sacred snake, wọ́n sọ di alhayya almuqaddasa, wọ́n tún máa bọ́ ni. So wọ́n ní pé ejò yẹn òun náà wàá máa jáde ẹ̀ mà ó ti mọ̀ pé àwọn èèyàn máa ń ju nǹkan sóhun, wọ́n máa ń ṣe kí láàgbọ́kọ rẹ̀ yóò máa jáde fatushifu ala jidar kaaba. So yóò máa nàrún báyìí gabi jidar, òun náà ní ìgànnà Kaaba bí ṣe máa ń ṣe nìyẹn. Àwọn náà wọ́n ní ó dẹ̀ wọ́n ṣẹ̀ tún máa ń bẹ̀rù rẹ̀, wọ́n ń bẹ̀rù ejò yẹn. Kódé èèyàn kankan ò ní súnmọ́ báyìí, ẹni bá lóun fẹ́, tó bá lóun fẹ́ súnmọ́ báyìí, wọ́n ní yóò yanu báyìí ni. So yóò fẹ́ lè gbé ohun tó òun jẹ, ó ti yé. So wọ́n ní wọ́n máa ń bẹ̀rù rẹ̀ ní gbogbo Mákà nígbà yẹn. So a jẹ́ pé nǹkan tí wọ́n ń bẹ̀rù ó ti pọ̀. Wọ́n bẹ̀ wọn ò fẹ́ wó Kaaba torí wọ́n wò pé àwọn fẹ́ renovate ilé yìí, àmọ́ wọn ò fẹ́ wó. Ok, ejò náà tún wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n tún ń bẹ̀rù náà bákan náà. Wọ́n ló wá dijọ́ kan, fabaynama hiya yawman, láàrin ìgbà tí ejò ń wà bẹ́ẹ̀ níjọ́ kan tí ó narùn bí ṣe máa ń ṣe fàájì tiẹ̀, ẹ̀mà nọ́mà ó ti wò pé kò sẹ́ni kankan tí ó sún mọ́ òun. So wọ́n ní gẹ́gẹ́ bí ó ṣe máa ń ṣe, gẹ́gẹ́ bí òun ṣe máa ń ṣe ní gbogbo ìgbà, ó ṣàtún ṣe bẹ́ẹ̀ bí kò máa narùn. Ẹni tó bá ti fẹ́, táyà bá ti wò ó, tó bá fẹ́ dọ́dọ̀ rẹ̀, kó yanu, kó tu oró rẹ̀, kó ṣe gbogbo àwọn nǹkan tí máa ń ṣe yẹn tí wọ́n dẹ̀ ń bẹ̀rù rẹ̀ náà. Ọlọ́run wa ní tọ̀, àsìkò tí mo ní kí wọ́n náà fi ṣe fàájì tiẹ̀, àsìkò òun náà tó. Òun náà ni yóò fi máa mọ̀ pé gbogbo nǹkan tí yẹn bá ṣe, òun pé fúngbà díẹ̀ náà ni, li ajalin musamma, fúngbà tí Ọlọ́run ọba ti mọ̀ náà ni. Ìwọ lè má mọ̀ fún, so tí yẹn bá ti wá mọ irú báyìí, tí yẹn ti ní lẹ́mìí, òun ni òfin ní máa ṣe mọ́tómọ́tó, òun òfin ní máa ṣe èmi nìkan mo ṣe, èmi nìkan mo lè ṣe jẹ, torí pé wàá mọ̀ pé nǹkan tó ní kò ní la yadumu laka. Òun náà fi máa sọ pé làwùdáàmà li ghayrika ma wasala ilayk. Tó bá lọ jẹ́ pé àwọn tí wọ́n ti ní before rẹ ni, àwọn náà wọ́n bá ń bẹ lọ́wọ́ wọn gbére ni, kò bá ti dọ̀dọ̀ rẹ̀. Ìwọ tó wà nínú ipò kan, ìwọ tó wà nínú àyè kan, ìwọ náà jẹ́ kí kó mélè gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Wọ́n ní ó ṣàdíjọ́ kan, ejò òun ṣe bí ṣe máa ń ṣe, ó wà bẹ́ẹ̀. Fa Ọlọ́run bá ba'atha Allahu ilayha ta'iran. So ba'atha Allahu ilayha ta'iran, Ọlọ́run wá sẹ́ndì ẹyẹ kan láti ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀. Ọlọ́run yá lọ gbé ejò òun. Ọlọ́run bá ẹyẹ òun bí ṣe ń bọ̀ báyìí, ó kàn gbé ejò òun hám, ó sì gbé lẹ́ẹ̀kan náà, bó ṣe gbé lọ nìyẹn. Allahu akbar, Allahu akbar. So kò yé èèyàn kankan kí ni ejò òun fi ń gbégbé, fi ń gbénu bírul Kaaba nígbà yẹn. So àpàdé ìyẹn náà ní nǹkan tí a máa sọ nínú ẹ́písòdì tó ń bọ̀. Hadha wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.